Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mú jáde, wọ́n lè post ẹ̀ sórí Facebook. Ọ̀tá wa, èyí tí ò dá ń bẹ̀ ní wọ́n máa mú jáde, wọ́n lè post ẹ̀ sórí Facebook. Bobrisky, àbí kí lorúkọ ọmọ tí máa ń ṣe bí obìnrin o? Bobrisky ó wá sóde yẹn, aṣèwàásí fún wa, bá a sọ̀rọ̀ change. Alikiyama Ọlọ́run bá dé tán, bó ṣe wá sóde wa, ká wá lé dànù, ká ní má lọ máa ṣe kíni ká mi ò kú mẹ́ tó invite ẹ̀ wá, mo kàn sáà rí náà ni. Bobrisky, àbí kí lorúkọ eléyìí? Torí àwọn ọ̀tá wa, wọ́n lè múrù nǹkan bá àṣẹ kásáré jù sórí Facebook bí ẹ máa wòrán o, Bobrisky wá sí program àwọn mùsùlùmí o. A lágbára àti change ẹ̀, á bá a sọ̀rọ̀ ni. Kó change ò sí lọ́wọ́ àwa, ọwọ́ Ọlọ́run ló wà. Kó change ò sí lọ́wọ́ wa, ọwọ́ Ọlọ́run ọba ló wà. Tiwa ní káwa sọ fún, tiwa ní ká ṣe kí ni ká sọ fún. Ìyàwó ayéra ọlá ìtàn aláwùsá, wọn lè jẹ́rìí sí i. Ìyàwó ayéra ọlá ìtàn aláwùsá, wọn lè jẹ́rìí sí tí mo ń sọ yìí. Wọ́n dẹ̀ béèrè owó mọ́sìkì lọ́wọ́ ẹ̀ pé lóní yóò fún wa, ó ló máa fún wa ní 500,000. Ọlọ́run ọba nìkan lọ́ba tó ní déédéé sí Alukurani. Ọlọ́run sọ fún anabi péré anabi lasta alayhim bi musaytirin illa ma tawalla wa kafara. Olúwa ni mi ò rẹ́ láti máa ṣọ́ wọn o. Ẹni tó bá rí bó bá fẹ́ yẹ̀yìn padà, kò ṣe tọ́lọ́run mọ́ ni o bá sọ̀rọ̀. Innaka la tahdi man ahbabta, ọ ò lè fọ̀nà máa yàn, walakinna Allah yahdi man yasha. Ọlọ́run ọba lọ́ba tó lè fi ní mànà. Káwá tó kí Bobrisky wá sóde wa nísìn, káwá ní ẹ̀yà ẹ lé padà, ẹ máa lè lọ rárá. Wọn ilé yẹn padà, ẹ pè ní. Tẹ ẹ bá pè é, ẹ wàá bá sọ̀rọ̀, ẹ wàá bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀ pé à ń tó ń ṣe yìí, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, kò rí báyìí báyìí lọ́lọ́run wí. Mo ní àǹfààní àti bá sọ̀rọ̀. Alukurani, Ọlọ́run gbọ́n tí mo ń sọ yìí. Ọjọ́ tí ó pa tí ó kù mí nínú sàárè mi, mo láǹfààní àti bá a sọ̀rọ̀. Mi mo yẹ tiẹ̀ fẹ́ tí n bá gbọ́ pọ́n dá ọkọ̀ ẹ̀ lásán, èmi máa ń wọ́n lépè ni, wàláhì. Mo wá láǹfààní àti bá a sọ̀rọ̀.
070349516.
Hello, sorry, ẹ dákun, mo ń bọ̀. Hello.
Hello, sir.
Hello, ta ni ẹ?
Farouk ló ń sọ̀rọ̀.
Naam.
Ẹ kálẹ́ sà.
Ẹ máa kálẹ̀.
Mo ní kí náà ni sà.
Ọlọ́run àgbàdua rẹ, ó ṣeun o.
Yes, sir.
Naam. Mo wá láǹfààní àti bá a sọ̀rọ̀. Mo wá ní kí lorúkọ ẹ̀? Ó wá dárúkọ rẹ̀ fún mi. Ó lóun jẹ́ Idris. Mo ní, ah, mùsùlùmí ni ẹ́? Ó ní wàláhì, mùsùlùmí lòun. Wáyé tó wá ń ṣe báyìí? Ẹ̀rù ń bà àti bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àfa. Ó rò bóyá pé bóyá máa ṣépè fóun lójú òun, àyè bóyá máa sọ̀rọ̀ tí yóò dá sóhun. Mo wá pé jókòó, mo ní wá, arákùnrin, èmi ò ní pè lárábìnrin, tọ́rọ ọkùnrin ni ẹ. Ó ní ẹ̀ẹ́n dáyé ojú dáyé fi ń wo òun, òun ò rí bẹ́ẹ̀, òun tajà tòun ni, ọjà lòun ta. Mo ní jẹ́ ń sọ fún ẹ, báyìí bá rí ẹ báyìí, kò sẹ́ni tí ó gbà kó ń tajà o. Èpè láyé ò máa gbé ẹṣẹ́ o, torí Kùránì náà gbé jáde o, ànábì náà dẹ̀ sọ o. Ànábì ṣépè fún gbogbo ọkùnrin tí máa ṣe bí obìnrin o, àti gbogbo obìnrin tí máa ṣe bí ọkùnrin o. Eléyìí tó ń ṣe yìí, jáwọ́ ń bẹ́ o, má ṣe mọ́ o. Jẹ́ káyé mà pọ́kùnrin ni ẹ, gbégbé ayé responsible, má ro towó tó ń rí ń bẹ́ẹ̀. O lè máa rí billions ń bẹ́ẹ̀, o lè máa rí millions ń bẹ́ẹ̀, o lè máa rí jù bẹ́ẹ̀ lọ ń bẹ́ẹ̀. Ro ti wájú Ọlọ́run tí gbogbo wa tá a jọ padà sí. Ro ti wájú Ọlọ́run yẹn.
Ó fẹ́ káyé mọ̀ ẹ́, ayé ti mọ̀ ẹ́. Amájẹ́sọ ló dọ̀rọ̀ fún ẹ o. Out of 100 people inú ayé, èèyàn 10 péré ló máa ṣàdúrà fún ẹ o. Èèyàn 90 èpè náà máa gbé ẹṣẹ́ o. Ó lóun náà mọ̀ bẹ́ẹ̀. Tó bá wà mọ̀ bẹ́ẹ̀, lọ change o. Ẹ gbọ́ èsì tó fún mi ni. Ó ń lá ìjọ tóun ti ń bẹ nínú ayé òun. Allahu akbar kabira. Ó lóun ò rẹ́ nìkankan báwọn sọ̀rọ̀ báyìí rí láyé. Ó ní gbogbo àwọn èèyàn tó bá pe òun, èpè náà máa ń gbé òun ṣẹ́. Òun ò rẹ́ni báwọn sọ̀rọ̀ kó ṣí òun létí báyìí. Ó dẹ̀ ṣàdéhùn ló máa jáwọ́ ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ó bá jáwọ́ ń bẹ́ẹ̀, á jẹ́ àǹfààní fún un, á jẹ́ àǹfààní fáwa náà. Tá à ń sọ fúnra wa nìyẹn. Ẹ má ta ẹnìkan dànù, ẹ má lé èèyàn dànù, ẹ pè wọ́n mára ni. Anabi sallallahu alayhi wa sallam, anabi bá wọn àwọn tí wọ́n ṣe mùsùlùmí, ó bá wọn nílùú Madina, ó fi ìwà, ó fi ìfarabalẹ̀, ó fi pè wọ́n, ó fi pè wọ́n sínú ẹ̀sìn. Nígbà tó pè wọ́n sínú ẹ̀sìn, kálukú wọn ṣe kéde, wọ́n farabalẹ̀, wọ́n dẹ̀ ṣe Islam. Ẹ dákun, ẹ bá mi kí àfáàwà Sheikh Abdullahi Basunu Adams, òní ní birthday wọn láti ìlú Dubai. Ẹ bá mi kí wọn pé happy birthday to you. Àfáàwà nìyẹn, Ìmáàmù Abdullahi Adam Basunu, ẹni lọ́jọ́ bí wọ́n ń bẹ lórí ètò báyìí. Ìjọba bá mi kí wọn fún birthday wọn. Tí mo fẹ́ ló ń bẹ ni wípé ẹ má jà tààyàn dànù. Ẹni tí ò wúlò lẹ́ni lè padà wá wúlò lọ́la. Ẹni tí ò ṣe ẹ̀sìn lẹ́ni ó lè padà wá ṣe lọ́la. Ẹni tí ò tí mọ̀nà lè padà wá mọ̀nà. Ha ha, má súnmọ́ wa o, má ṣe kíní ga o, má ṣe gbá o, má ṣàwo o. Lópin ìgbà tó dábàá ti change, tó bá ti rò pé mo fẹ́ change, mi ò ní ṣe rádaràdá rádaràdá yẹn mọ́. Ọlọ́run sọ pé màá ṣe kíni, màá welcome wọn ní. Never, never condemn anyone. Ẹ má jà condemn ara wa, ẹ má jà condemn ara wa o. Ọlọ́run àwọlé ànábọ̀ Muhammad níwájú Ọlọ́run. Gbogbo àwa tá a ti mọ̀nà, Ọlọ́run má ṣì wá lọ́nà o. Gbogbo ẹni tí ò ti mọ̀nà, Ọlọ́run jọ̀ọ́ bá wa fi wọ́n mọ̀nà. Wọlé ànábọ̀ Muhammad níwájú Ọlọ́run. Díẹ̀ bó ṣe wọnú Islam nu.
Bọ̀rọ̀kìnní Adéní.
Lizzy Anjorin.
Aisha tó Àkọ́kẹ́ Adé o.
Lizzy Anjorin.
Bàbá yẹyẹ Aláàfin Ọ̀yọ́.
Lizzy Anjorin.
Àkọ́kẹ́ okú ọmọ ṣe.
Lizzy Anjorin.
Èyí ń wá wí alákọ̀ọ́kẹ́ tán lọ́hùn ló máa ṣe.
Lizzy Anjorin.
Lójú aláròpin ẹ̀dá o.
Aisha di bọ̀rọ̀ kìíní àdínní Àkànkẹ́ oyè àmọ́rí.
Ìgbà tí mo gbọ́ mo jó mo yọ̀ mo dunnú. Pàkànkẹ́ Adé làmójoyè bọ̀rọ̀kìnní. Aisha Lizzy Anjorin ọmọ nìyẹn. Àìmọye ọmọ náà bí sínú ẹ̀sìn tí kò ṣe. Tó ti fa ìmọ̀ kan kúrò lójú ọ̀nà tó ti wọgbó. Gbogbo mọ̀mí ní àti mọ̀mí náà.
Bọ̀rọ̀kì Lizzy Anjorin odolóye tuntun, Bọ̀rọ̀kìnní of Nigeria la fi jẹ. Ẹ bá wa gbọ́ lọ́n tóbi. Kó má dorí tútù, kó má dorí fífọ́, kó má dorí tútù, kó má dorí tútù, kó má dorí fífọ́, kó má dorí tútù. Ìmọ̀rí Bọ̀rọ̀kìnní of Nigeria. Kó má dorí tútù, dorí fífọ́, ìmọ̀rí Bọ̀rọ̀kìnní of Nigeria. Dorí tútù, kó má dorí fífọ́. Wọ́n ní kó má dorí tútù, kó má dorí fífọ́. Ó yá, ẹ bá mi.
Lizzy Anjorin.
Bọ̀rọ̀kìnní Adéní.
Lizzy Anjorin.
Aisha tó Àkànkẹ́ Adé o.
Lizzy Anjorin.
Bàbá yẹyẹ Aláàfin Ọ̀yọ́.
Lizzy Anjorin.
Àkànkẹ́ okú ọmọ ṣe.
Lizzy Anjorin.
Èyí ń wá wí alákànkẹ́ tán lọ́hùn ló máa ṣe.
Lizzy Anjorin.
Lójú aláròpin ẹ̀dá o.
Aisha di bọ̀rọ̀ kìíní àdínní Àkànkẹ́ oyè àmọ́rí.
Ìgbà tí mo gbọ́ mo jó mo yọ̀ mo dunnú. Pàkànkẹ́ Adé làmójoyè bọ̀rọ̀kìnní. Aisha Lizzy Anjorin ọmọ nìyẹn. Àìmọye ọmọ náà bí sínú ẹ̀sìn tí kò ṣe. Tó ti fa ìmọ̀ kan kúrò lójú ọ̀nà tó ti wọgbó. Gbogbo mùmíní àti mùmínà tó ká appreciate. Aisha Lizzy Anjorin tójú pàjùsẹ̀
sílẹ̀ fọláhùn ọ̀kan ṣoṣo àti Muhammadu oníṣẹ́ ńlá. Aishatu Àkànkẹ́ Adé ṣáàmì ayé òní fẹ̀sìn yìí bú ẹ.
Ó ti yá gbogbo ènìyàn tẹ bá ń pè Lizzy o.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Bọ̀rọ̀ kìíní adé ni o.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Lálájà Aishatu.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Àkànkẹ́ Lizzy Anjorin o.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Àní tẹ bá ti fẹ́ pè Lizzy o.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Tẹ bá ti fẹ́ pè Lizzy o.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Ó ti di màmá olóyè o.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Alákọ̀ọ́kẹ́ oyè amọ́rí o.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Ṣé Àlìfùlání ẹ ṣe gan.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Àlìfùlání Ọlánrewájú.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Àní bẹ́ẹ̀ bá ń pè Lizzy o.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.
Gbogbo èèyàn tó bá ń pè Lizzy o.
Ẹ fi bọ̀rọ̀ kìíní kún.